AGF Salahuddeen all the time, bó ṣe máa ń ṣe náà nìyẹn.
And he had been trying látìgbà tí wọ́n ti débẹ̀.
AGF ó jẹ́ nìkan tó jẹ́ ẹni tí ó ní àdéhùn.
Honourable AGF Salahuddeen, wọ́n ẹ̀ èrò wọn nínú ayé ni pé kéèyàn ga.
The primary function of State House of Assembly members is to make law. Apart from this fundamental obligation, some honorable members, against all odds, have succeeded in putting smiles in the faces of their constituents through impactful humanitarian projects, empowerment initiative, among other developmental activities. A classical example is Honorable Abdulganiyu Folani Salahuddeen, representing Omupo State Constituency in Kwara State.
Abdulganiyu Fọlábí Salahuddeen AGF, wọ́n dọ̀bùrẹ́ńlá rẹ̀ tí àwọn náà rí lò nínú ìlú. Ẹ̀rí kẹ̀kẹ́ tó wọnú ìlú, wọ́n gbẹ́ borehole kan pẹ̀lú four or five tank. So bí wọ́n bá ti pọ́ǹpù omi yẹn, àsìkò tí àti kéékèèké tá a ní nílùú bá ti di tán, bẹ́ẹ̀ náà ní kálukú ń darí sí. So a ní problem much nípa ti omi.
A dúpẹ́ lọ́wọ́ honourable wa pẹ̀lú oore tí wọ́n ṣe fún wa, pẹ̀lú borehole tí wọ́n gbẹ́ fún wa ní àdúgbò Ìfẹsíwápọ̀ community ní under Alómiláyé area.
We want to appreciate Honorable Salahuddeen for giving us this portable water. In fact, for some times now, we have been suffering for this water. But since he has come to provide it for us, we want to appreciate him and equally appreciate our able governor, Rahman, our Governor Rahman. We appreciate you for the good work you have been doing.
On assumption of office in June 2019, his priority was how to swiftly deliver dividends of democracy to the people at the grassroots.
If you look at the composition of state government, you realize that constituency is closer to the local, to the grassroots, because in each state, constituency forms a part of the components of the State House of Assembly. Every constituency has a donation of personality to that State House of Assembly. So the representation, that it is through the State House of Assembly that each constituency feels the impact of the government. Because whatever that is going back to each constituency or each local government comes from representation of the State House of Assembly. The feeling of each constituency is brought to the State House of Assembly for possible feedback through the state. Because when it now comes to the State House of Assembly, it is from there that it disseminates back to various constituencies. So it is their feeling that you now bring here to be collated together, to be brought, to taken to the table of His Excellency.
In less than 3 years, Honorable Salahuddeen has strategically succeeded in pioneering impactful projects in every ward in Omupo constituency.
Mo dúpẹ́ fún Ọlọ́run, mo sì dúpẹ́ fún Alhaji wa Honourable AGF Salahuddeen.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún mi ní freezer. Ọwọ́ wọn ò mọ̀ lọ sókè, wọn ò ní jábọ́ láéláé.
Mo dúpẹ́ lọ́wọ́ AGF Salahuddeen pé wọ́n fún mi ní opportunity tán fún mi ní machine tuntun. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú wọn, ilé àtọ̀nà wọn kò ní dàrú.
To improve the living standard of his constituents, AGF commenced an annual empowerment program, which over the years has brought smiles to the faces of many constituents.
Mo dúpẹ́ fún Ọlọ́run, mo sì dúpẹ́ fún Alhaji wa Honourable AGF Salahuddeen.
Inú mi dùn ní èní torí mo jẹ́ ìkan lára ẹni tó rí tí mo jẹ́ beneficiary fún POS. Inú mi dùn gan-an. Kí Ọlọ́run kó wọlá bí inú mi ṣe dùn lénìí, bí inú gbogbo oníkálukú àti ọmọdé àti àgbà, kọ́lọ́run kó wọlá bí inú wọn ṣe dùn, bí inú wa ṣe dùn lénìí, kí Ọlọ́run jẹ́ kí inú ọkùnrin yìí kó dùn jù bẹ́ẹ̀ lọ.
He presented point-of-sale POS machines with a take-off grant, among other items, to 1,000 members of his constituency as part of the empowerment program. Some other materials presented to beneficiaries include motorcycles, deep freezers, welding machines, sewing machines, grinding machines, agricultural spraying machines, school bags, and cash grants.
What we are seeing today is a reunion and the unity among all of us, and keep differences aside and see how we move as one family. That is what Malam AbdulRahman AbdulRazaq wants. I'm very happy. I will say today is one of my happiest days that what I'm witnessing in Omupo constituency. AGF Salahuddeen, the Commissioner for Mineral Resources, the TIC chairman and his members, the SA intervention. Aside the TIC chairman, the remaining three I call are from this constituency, and they are making their impact. But the most important thing that we are witnessing today is the unity. Please, the leaders doesn't have issue. It's the followers that has issue. And you can all see today, we the followers, how the leaders are united. They are speaking on one voice. Our leader, our father, Barrister Kunle Suleiman, has said one thing before. His interest, and after that interest, we must come together. There is no living soul that they will be looking for your seat. As I am standing, there are people looking for the state assembly in Ogbonara, Ilesha State constituency. You will know where I come from. I will not say I'm not talking to them. I will not talk to them. Nike is not looking for AGF Salahuddeen seat. Jide, Elder Jide is not looking for Olabi's seat. Why are we not united? Why are we causing disagreement among ourselves? Please, followers of AGF, followers of Nike, followers of the TIC chairman, thank God, which are confirmed today as an elder.
AGF tó jẹ́ pé òun ló pè wá sí ìjókòó yìí tí a sì rí nǹkan tó fẹ́ ṣe. A dúpẹ́ fún ẹ, Honourable. Èyí tó jù yìí lọ, wàá tún ṣe. Gbogbo èèyàn ròyìn ẹ in your constituency that you have been performing, you have been doing well. And one good turn deserves another. So Ọlọ́run ọba aláàánú kò ní jẹ́ kí wàhálà ẹ̀ kó jẹ́ sófo. Be that as it may.
Àǹfààní tí empowerment máa jẹ́ fún àwọn ọ̀dọ́ ni pé ní irú ọ̀dọ́ tí ò níṣẹ́ lọ́wọ́, at least tó bá gba empowerment, yóò mọ rí nǹkan tí yóò mọ fi ṣe, tí yóò mọ mú oúnjẹ wọlé fún ìyàwó àtọmọ. Irú àwọn àgbẹ̀ tó bá gbé fínko fínko fún wọn àti kíní pọ́ǹpù tó fi ń fín oko, èyí tó máa lọ fi owó rà, owó yẹn wọ́n á tó rí nǹkan fi ṣe ní inú ilé. Ọ̀dọ́ tó bá gbé ọ̀kadà fún, kódà tó bá níṣẹ́ lọ́wọ́, ìjọ́ tí iṣẹ́ bá kù díẹ̀ tí ò sí owó, á lè sáré gbọ́kadà jáde, bó ṣe 1,000, 2,000 á rí, wọ́n á fi benefit ní inú ilé ara wọn.
Ìfẹ́lódùn local government
Tá a bá ní ká mọ̀ ká Ìfẹ́lódùn nílẹ̀ tòní tó mọ́, Honourable AGF Salahuddeen ó kó, tá a bá pín sọ́nà mẹ́ta, ó kó méjì tó jẹ́ sí pé aṣíwájú rere làṣíwájú àwa, ọ̀gá rere lọ́lọ́run fún wa.
One major problem ravaging the entire Omupo constituency is lack of clean water supply. Honorable AGF, in his wisdom, decided to take the bull by the horns by erecting boreholes and facilitating some water projects, a gesture widely applauded by his people.
The first assignment the state governor did was to renovate three water works, which Igbaja Water Works, which is one of the constituency that Honorable is representing, was among. And it has since been completed and water is flowing all around in Igbaja.
Most nǹkan tó ń jẹ wáyà jù, omi jẹ́ kan torí kànga tá a ní jọ́ márùn márùn là á tó sí kó tó di pé à ń rómi. Kódà ìgbà míì gan èèyàn lè lọ̀sẹ̀ kan ká má tẹ̀ ní àrómi láti fi wẹ̀. Níjọ́ náà wọ́n promise wa pé àwọn ràn á lọ́wọ́ pẹ̀lú omi àti ọ̀nà. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n fún wa ní omi.
That community has no school building. That time they were using a family house as a school premises. When this got to me, and the family was about to eject them from that property, I took it upon myself to now embark on construction of that block, at least to start with. By the grace of God, we completed it and handed it over to the committee for schooling. They are doing schooling there right now. On education, we have done a lot. But think of the indigent students who got admitted to school but no funding. We started with giving students that are indigent to write their WAEC, fund the enrollment for WAEC and NECO. We did that to some students. Then JAMB, we moved to buying JAMB forms to students who are at SS3, and we monitor such passing the JAMB, we monitor them for admission to university. Any one of them that fails to get fund to register on admission, we did release money for their enrollment to become a student properly at the institution. These students, even if by the time they finish the first year, they want to proceed to the second year, they still don't have the fund to proceed. We did release fund. As at today, I've released funds for two students to register them, get them registered, and they are continuing. One of them at Oro College of Education, the other one at Kwara State Polytechnic.
Honorable AGF, a graduate of Usman Danfodio University, Sokoto, was born in Falokuoja, Ifelodun local government area. He was the vice chairman, Ifelodun local government, a role that endeared him as a grassroots politician and a man of the people. He is currently the chairman, House Committee on Ethics, Privileges and Judiciary, principal partner, AGF Salahuddeen and Company, Adlu Chambers, Ilorin. As all stakeholders gear up for the next election, the name Ganiyu Folabi Salahuddeen remains a force to reckon with. He has written his name in the heart of the people of Mapo constituency with his unrivaled landmark achievements.
Ọlọ́run ní já wọn wá sàlẹ̀ o, òkè òkè la máa lọ. Iwájú ni omi máa ń sàn sí, kìí sàn sẹ́yìn, a ní padà sẹ́yìn láéláé.
AbdulRazaq is our leader. Second term, no shaking.
So AGF èèyàn tó dáa ni wọ́n, á dẹ̀ ní àánú mẹ̀kúnnù, á dẹ̀ tó ń fẹ́ ká tó wálẹ̀ kan sí Ọlọ́run á dẹ̀ gbà fún wọn.
AGF ó ṣẹ̀kan sí àbí ò ní ṣẹ̀kan sí?
Mo fẹ́ rọ ẹ̀yin Ìfẹ́lódùn. Gbogbo èèyàn ti ń sọ pé àwọn honourable ti wà lẹ́yìn rí, wọn ò mọ̀ ṣerú eléyìí. Ẹ rántí ẹni tó ṣerú eléyìí fún yín, tá a sì gbọ́ pé àkọ́ṣe kọ́ leléyìí, àti ó sì tún by the grace of God tí ó sì ní nǹkan míì tó jẹ́ nǹkan dáadáa tó fẹ́ ṣe fún yín.
À ń bẹ lọ́hùn fún second time àti gómìnà wa Abdulrasaq Abdulrahman. Tí gbogbo wa bá fojú inú wo between 1999 to date, most especially nílùú tèmi tí mo àtòrí mi ò lè complain pa ìlú nílùú. Gómìnà Abdulrahman Abdulrasaq, gọ́ọ̀mẹ̀ntì wọn àwọn ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa. Primary school wa was established in 1956. Àwọn block yẹn, three block yẹn, a block of three classroom tí mo sọ pé a tún ṣe, ó ti wó for the past 30 years. Ààrẹ ní àpè ìjọba àpè ṣùgbẹ́bù ààrẹ nìkan kó dáa lò bẹ̀tẹ̀ nígbà tí wọ́n dé nsìn, wọ́n bá ṣe kíláàsì bá débi ẹ̀yìn nígbà pé àṣìṣe mẹ́ lóòótọ́. So kó lọ kó jọ kó ràn án sí another time tí à ń gbé bẹ́ẹ̀ lọ́wọ́ fún ọlọ́jọ́ kó sí nǹkan kó ṣe ń rọrùn, wọ́n sì ṣe aláfẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Followers of Elder Jide, this is the time for us to move as one family.